Ládùúgbò Oyèwúwo ní ìpínlẹ̀ Èkó ni àwọn èèyàn ti rí Fúnkẹ́ Akíndélé, gbajúgbajà òṣèré tíátà, àti Jídé Jandor tí wọ́n jọ fẹ́ díje dupò gómìnà l'Ékòó. Ǹjẹ́ kí ni wọ́n lọ ṣe níbẹ̀? Ẹ máa bá wa ká lọ.
Your Excellency.
Ẹ lẹ́sà, daddy, mummy.
Bóyá mọ́tò dédé gba one way, kò sọ́nà rárá tán lè gbà.
Coming here is not to encourage the fact that people should break the law, but what we're speaking to is that it is not enough for government to take your means of livelihood, and that's why we've come to commiserate with you, to give you hope and to see how we can support you so that you can forge ahead in training your children. Thank you very much. My coming to see Mr. Lateef Kolapo today is not to encourage the fact that people drive against the traffic in the state of Lagos. No. If people go on the wrong side of the law, yes, there should be penalty, but there shouldn't be a penalty that will take our means of livelihood. That is what we are speaking against. So my coming here is to see Mr. Lateef Kolapo to say, you know what? There is hope. As we speak, that is the law of the state, unfortunately. But the coming government, by His grace, will repeal this law to ensure that irrespective of what you have done wrong on our road, we won't take your means of livelihood. We will make sure you penalize, but not to the point of taking what you use in catering for your family away from you. We won't do that.
Fídíò ọ̀hún ṣe lọ nìyẹn o, ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ń bínú gidigidi o. Wọ́n ní ohun tí Fúnkẹ́ Akíndélé, gbajúmọ̀ òṣèré tíátà tó ti di olóṣèlú, àti Jídé Jandor, akọ̀ròyìn tẹ́lẹ̀, tí wọ́n jọ fẹ́ díje dupò gómìnà l'Ékòó sọ fún aráàlú pẹ̀lú ilé àwọn ẹni tí ìjọba Èkó lu mọ́tò wọn tà ní gbàǹjo ni pé kí àwọn èèyàn kí wọ́n máa lu òfin ìrìnnà ọkọ̀ dára. Wọ́n ní àwọn olóṣèlú ọmọ ẹgbẹ́ PDP kò wòye ẹ̀mí tó ti sọnù àti ọ̀pọ̀ tí wọ́n ti sọ di aláàbọ̀ ara látàrí ìjàmbá mọ́tò tó máa ń ṣẹlẹ̀ lọ́jọ́ tí awakọ̀ bá wa mọ́tò lọ́nà tí kò yẹ. Ọ̀gbẹ́ni Ṣẹ̀yẹ Ọládẹ̀jọ, ẹni tí ṣe alukoro fún ẹgbẹ́ òṣèlú APC l'Ékòó ló sọ ọ́ o. Ṣá o, ohun kan tí Jídé Jandor àti Fúnkẹ́ Akíndélé tẹnumọ́ ni pé àwọn náà kò faramọ́ kí èèyàn máa lu òfin ìrìnnà ọkọ̀ l'Ékòó tàbí níbikíbi, ṣùgbọ́n ohun tó burú ni kí ìjọba gba ọ̀nà àtijẹ àtimú èèyàn látàrí wípé ó fẹ́ bá aráàlú wí, àwọn sì lòdì sí i dáadáa. Bí wọ́n ṣe dé ilé ọkùnrin tó sunkún yọ̀bọ̀ nígbà tí wọ́n lu ọkọ̀ ẹ̀ta ní gbàǹjo náà ni wọ́n délé ọmọ Ìgbò tí ó kọ́kọ́ lọ ṣe ẹ̀wọ̀n ọdún 3 nítorí tó lùfin ìrìnnà ọkọ̀ l'Ékòó, tí ọmọ ẹ̀ tún kú lásìkò tí ó wà lẹ́wọ̀n, ṣùgbọ́n tí ìjọba Babájídé Sanwó-Olú tún lu mọ́tò ẹ̀ta ní gbàǹjo pẹ̀lú àwọn ọkọ̀ míì tí wọ́n lé ní 150 láìpẹ́ yìí ní ìpínlẹ̀ Èkó.
270, 270, 280, 300. 300.
Owó gọbọi ni wọ́n sọ pé Fúnkẹ́ Akíndélé àti Jandor gbé fún àwọn ẹni tí wọ́n lu mọ́tò wọn tà ní gbàǹjo. Bẹ́ẹ̀ ni wọn kò sọ iye tí owó ọ̀hún jẹ́. Ohun tí wọ́n sì sọ wípé àwọn lọ ṣe ni láti mú inú wọn dùn àti láti fún wọn ní ọ̀nà míì tí wọn yóò gbà máa fi bọ́ jíjẹ mímu nínú ẹbí wọn. Kò ní jù báyìí lọ láti tẹlifíṣàn Alóore fún àwọn ọmọ Yorùbá. Adéròmú Kazeem ní orúkọ tèmi, ọmọọba ní Sàárẹ̀ Olú. Ẹ̀kú ìkàlẹ̀.